TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Ìgbà tá a máa gbà ẹ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò wa, orí social media kọ́ láti gbà ẹ́. Kódà kì í sórí Facebook láti gbà ọ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò wa. Kò wá lè dì sí i kó wá máa fi yé wa wípé o ò ṣàgbẹjọ́rò wa mọ́ lórí social media. Bó o ló ṣe jẹ́, ta ló ń sọ̀rọ̀ ẹ? Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sàn-án òní lágbẹjọ́rò Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ló fọ̀rọ̀ yẹn síta lórí social media wípé òun ò ṣe agbẹjọ́rò mọ́ fún olóyè Sunday Ìgbòho àti self-determination struggle. Ó lóun ò ṣàgbẹjọ́rò fún wọn mọ́, ṣùgbọ́n àwọn ọmọ Ìlànà Ọmọ Oòduà, àwọn náà ti wá fún ẹ, wọ́n ti fún un lésì báyìí o. Wọ́n ní wípé bó o ló ṣe máa sọ fún wa wípé o ò ṣe agbẹjọ́rò wa mọ́ lórí social media? Ṣó o ti gbàgbé ni ìgbà tá a gbà ọ́ wípé kó wá máa gbẹjọ́rò, wípé kó wá máa ṣe aṣojú wa nílé ẹjọ́, kó wá máa bá wa gba ẹjọ́ yìí rò? Kò ń sórí social media tàbórí Facebook láti gbà ọ́. Tó o bá gbàgbé, wọ́n ní Chief Yomi Aliyu SAN, òun gangan ló introduce ẹ sí wa, tó sọ wípé agbẹjọ́rò tó mọṣẹ́ ni ọ́, ó ńlá ṣe gbà ọ́. Ẹ àwọn wo ló wá ń sọ̀rọ̀? Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ni. Ẹ wọ́n ń sọ fún Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, agbẹjọ́rò tó ní pé òun ò ṣe agbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho àti self-determination struggle, tó lóun ò ṣàgbẹjọ́rò fún wọn mọ́ lọ́sàn-án òní ńgbà tó ń resign, tó fi ọ̀rọ̀ yẹn ránṣẹ́ sórí ẹ̀rọ ayélujára, ìyẹn Facebook. Àwọn náà tí wàá ń dá lóhùn. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún àwọn Ìlànà Ọmọ Oòduà, ẹ òun ló ń sọ̀rọ̀ yìí o. Ó ní wípé Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, o ò lè máa sọ fún wa, ẹ o ò lè máa sọ fún wa lórí social media wípé o ò ṣe agbẹjọ́rò wa mọ́, torí gbà tá a máa gbà ọ́, ẹ orí social media kọ́ láti gbà ọ́. Ọ̀rọ̀ yìí ló ń jáde láti àwọn Ìlànà Ọmọ Oòduà. Maxwell Adeleye tó jẹ́ agbẹnusọ fún àwọn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó ló ti gbàgbé ni. Ó nígbà táwọn máa gbà á gẹ́gẹ́ bí agbẹjọ́rò, ẹ ọlọ́kàn tiẹ̀ sọ wípé agbẹjọ́rò Sunday Ìgbòho ló ń jẹ́. Ó ní agbẹjọ́rò Sunday Ìgbòho gangan kọ́kọ́ ló jẹ́ o. Ó ní pé ńgbà tá a gbà ọ́, ohun tá a gbà ọ́ fún ni wípé kó o gbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho àtàwọn 12 táwọn àjọ DSS tí wọ́n kó nílé olóyè Sunday Ìgbòho. Wọ́n ní iṣẹ́ kejì táwọn tó gbélé lọ́wọ́ ni wípé kó jẹ́ agbẹjọ́rò fún self-determination struggle. Wọ́n ní iṣẹ́ méjì táwọn gbélé lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n wá jọni lójú ń sè nígbà tí lọ́ọ̀yà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó ń sọ wípé òun ò ṣe agbẹjọ́rò fún wọn mọ́. Eléyìí ló ń jáde látẹnu Maxwell Adeleye. Ìlànà Ọmọ Oòduà tún wá tẹ̀ wájú. Wọ́n ní Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, wọ́n ló lóun ò ṣe agbẹjọ́rò àwọn mọ́. Wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ò kàn tiẹ̀ wá fẹ́ yí àwọn. Ó tún wá sọ ọ́, wọ́n ní wípé o ò lè jẹ cake rẹ kó o tún wá mú cake ẹ dání. Wọ́n ní it's not possible, you can't eat your cake and have your cake at the same time. Wọ́n ní kò ṣeé ṣe. Ó ní wípé o ò fẹ́ jẹ́ agbẹjọ́rò àwọn mọ́. Ó tún wá sọ sínú ọ̀rọ̀ tó o fi sórí social media wípé ṣùgbọ́n àwọn méjì tí wọ́n fi ẹ̀sùn terrorism charges tí àjọ DSS tí wọ́n kó lé àwọn èèyàn yẹn lọ́rùn, ó tún wá sọ pé o fẹ́ máa continue wípé ẹjọ́ tiwọn, wípé wàá continue ẹ̀. Àwọn Ìlànà Oòduà bá sọ fún wọn ní kò sí nǹkan tó jọ ọ́ rárá. Wọ́n ní àwọn ò kàn tiẹ̀ fẹ́ ní nǹkan kan bá Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, àwọn ò fẹ́ ní nǹkan kan bá a ṣe pọ̀ mọ́, torí wípé irú ìwà tó wù yìí, wọ́n ní ó fi hàn wípé Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, irú èèyàn tó jẹ́, wọ́n ló fi hàn. Ẹlẹ́ẹ̀kejì tún ni wípé wọ́n ní ìwà tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó wù yìí, wọ́n ló kàn tiẹ̀ dàbí pé kò kàn tiẹ̀ mọ èrèdí iṣẹ́ tó ń ṣe. Wọ́n ló dàbí wípé kò mọ ipa iṣẹ́ tó ń ṣe. Wọ́n ní báwo ni lọ́ọ̀yà ó ṣe lọ sórí social media tí ó ní client tó ń bá ṣiṣẹ́ pòun ò bá wọn ṣiṣẹ́ mọ́? Wọ́n ní ó jọ ń lójú o wípé Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì kó kàn tiẹ̀ gbé àwọn ìgbésẹ̀ kan láàrin bíi 24 hours ago. Wọ́n ní bákan náà ni bàbá Professor Banji Akíntóyè ni bàbá ń sọ̀rọ̀ wípé lórí election tó máa wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Èkìtì nínú ọdún tá a wà yìí, pé bàbá sọ wípé election yẹn ò ní lè wáyé, pé tí election bá máa wáyé o, pé á jẹ́ wípé a ti gba òmìnira gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá tiwa ni, á jẹ́ election àkọ́kọ́ tá a fẹ́ ṣe lórílẹ̀‐èdè Yorùbá nation tiwa. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó máa jáde para, wọ́n ní ló bá máa ń tako bàbá wípé àwọn ò rírú ẹ̀ rí, pé báwo ni wàá ṣe sọ pé òun gbẹjọ́rò fún yàn tó sì tún ń tako nǹkan tí ẹni yẹn ń jà fún, Nǹkan tí ẹni yẹn gbàgbọ́ nínú rẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, wọ́n ní ó jọ àwọn lójú o, pé irú èèyàn tó kàn tiẹ̀ jẹ́ gan kò fẹ́ẹ̀ yí àwọn ní pàtórí àwọn ìwà tó wù lẹ́nu bíi wákàtí 24 sẹ́yìn. Wọ́n ní oríṣiríṣi ìwà ló kàn ń jáde lọ́wọ́ lọ́ọ̀yà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, wọ́n ní pé ẹja set record yẹn straight. Wọ́n ní pé kí gbogbo aráyé kí wọ́n mọ̀ o. Wọ́n ní lọ́ọ̀yà Pẹ̀lúmi tún sọ wípé ẹ ẹ agbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho lòun, wípé òun wàá fẹ́ gbẹjọ́rò fún wọn mọ́. Wọ́n ní kó yé gbogbo ènìyàn dájúdájú. Wọ́n wá sọ wípé àwọn tó gba lọ́ọ̀yà Pẹ̀lúmi ni the self determination struggle, pé àwọn ló gba lọ́ọ̀yà Pẹ̀lúmi, pé kò ń ṣe olóyè Sunday Ìgbòho ló kówó rẹ̀ lẹ̀ o. Wọ́n láwọn làwọn kó lẹ̀, àwọn làwọn sanwó fún un, wípé bó ṣe wá ń sọ̀sọ́kùsọ ń sìn pé ó kàn tiẹ̀ fẹ́ ó yà wọ́n lẹ́nu, wípé kí gbogbo ayé mọ̀, àwọn tó gba lọ́ọ̀yà Pẹ̀lúmi ní àwọn the self determination struggle, pé àwọn ló gba lọ́ọ̀yà Pẹ̀lúmi tí wọ́n sì sanwó rẹ̀. Kódà àwọn ẹ̀rí wà káàkiri tó jẹ́ pé àwọn lè fi hàn lórí ọ̀rọ̀ tó wá ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Bó ṣe wá yẹ kó máa lọ rèé? Ṣé bó ṣe yẹ kó máa lọ rèé? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Bó o la ṣe fẹ́ ṣe é? Ìyẹn rò pé ó yẹ kí a ṣe tó ń gbogbo fi bọ̀ sípò, torí ńgbà tó bá tún wá di pé àwọn lọ́ọ̀yà àti àwọn kan wọ́n tún wá ń bára wọn jà ń sìn, ṣé n tó kàn rèé? Ṣùgbọ́n mo ní kí n fi dá wa lójú dáadáa. Ẹ já comment ká wo àwọn nǹkan tó bá lè jẹ́ ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, tó bá dọ̀la, ètò pàtàkì kan máa wáyé tá a máa ṣe lórí ìkànnì Àràbà TV lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin èèyàn, ẹ lórí ọ̀fẹ́ láti dá sí ètò, láti wá àwọn ọ̀nà tó lè jẹ́ ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, n tó wà ń ta ń sìn ni wípé bólóyè Sunday Ìgbòho ṣe máa jáde kúrò ní ìlú Kòtónú ní àhámọ́ tán wà, òun ló yẹ kó òun gangan ní kókó tó wà ń ta ń sìn. Ṣùgbọ́n gbà tó tún wá di pé lọ́ọ̀yà tó wá ń sọ pé èmi mo fẹ́ ṣe o, mi ò ṣe mọ́, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣùgbọ́n lágbára Ọlọ́run, tó bá dọ̀la, à á yànnàná ọ̀rọ̀ yìí dáadáa. Gbogbo èèyàn olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn ní gbogbo tẹ̀sí wò wá, ẹ lórí ọ̀fẹ́ láti dá sétò bàbá ṣe ń ṣètò yẹn lọ́wọ́lọ́wọ́ àti àwọn solution, àwọn nǹkan tá a bá lè ṣe tí olóyè Sunday Ìgbòho àti gbogbo àwọn bíi misunderstanding tó ń wáyé yìí tí a fi tètè bomi panẹ́, tí ò fi ní kó bá ohun tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Ẹ ṣé, èmi kàn ní ká tó já yín sí ni láti iléeṣẹ́ Àràbà Tẹlifíṣàn. Ibikíbi tẹ́ ẹ tí ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, ojú yín ò ní fọ́ lágbára Ọlọ́run. Ibi rere là á parí ọ̀rọ̀ ayé wa sí. Ẹ ṣeun tẹ́ ń wò wá. Ẹ má gbàgbé, ẹ bá wa share fídíò yìí, ẹ share ẹ̀ káàkiri, ẹ share sórí Facebook page yín, ẹ share sórí WhatsApp group yín àti gbogbo àwọn contact tó wà lórí WhatsApp yín, kí fídíò yìí kó lè délé, kó lè dóko, káwọn èèyàn lè mọ̀ wípé bó ṣe ń lọ, bó ṣe ń lọ. Torí ẹ̀ làwa ṣe ń já yín sí. Lágbára Ọlọ́run, ọ̀la a máa pàdé lórí àkànṣe ètò tó máa wáyé lórí Àràbà Tẹlifíṣàn. Ẹ ṣeun tẹ́ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.